Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi tàbí tí ẹ̀ ń wò mí nílé, ọ̀rọ̀ ìṣítí láti ẹnu Ayaba Bọ́dúnrìn, ọmọ ajókòó tàgbà má ṣe rán níṣẹ́. Kí ni ọ̀rọ̀ ìṣítí tòní? Ẹ máa bá wa ká lọ. Ah, what am I going to eat today? Ah, I think I still have a leftover bread at home. Or I take that garri. I don't really know, whatever. The small portion of garri, small portion of bread. Put everything together, then I will eat. Yeah, I think that's what I will do. Who is calling me? Ah. Hello? Yes. Yes, how are you? Ah, you said you did not see me. How can you see me when people say women should go and pay 10,000 naira? I no get money. That's why I did not call. Yes, for the project, for the church project. I don't have money. And because I don't have the money, I don't want situation they be calling people and my name they will not mention. So that's why I decided to stay at home. Yes. Yes, that's why I did not come. No vex. Ó ṣé gan ni. Bye bye. A ní kò sówó, kò sówó, kò sówó. Wọ́n ní kí n máa wá. Tí bá lọ débẹ̀ ẹ̀ sá máa porúkọ list, list of people that paid. This one paid, this one paid. Every church member will now be looking at me as I'm the only one that does not have money. That's why I did not go. Better. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi tàbí ẹ̀ ń wò mí nílé, èmi ò máa mọrú àwáwí títí ẹ̀. A ti rí báyìí pé ọ̀pọ̀lọpọ̀ àwáwí ló wà. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìgbà la máa ń ṣe àwáwí pé kò sówó. Tó bá ní ká ṣe nǹkan, kò sówó, kò sówó, ariwo kò sówó la máa ń pa. Ṣùgbọ́n tó bá tiẹ̀ lówó lọ́wọ́ fún iṣẹ́ náà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni o ní láti lò tó bá ní owó lọ́wọ́. Ó ṣeé ṣe kó yẹ pé ò lówó lọ́wọ́, ṣùgbọ́n kó yẹ pé oore ọ̀fẹ́ tó ní, o ní láti gbàdúrà fún gbogbo àwọn iṣẹ́ ńláńlá náà tó fẹ́ ṣe. Bí irú àwọn project tó ń ṣe nínú ṣọ́ọ̀ṣì, o lè gbàdúrà fún wọn. O lóò lówó láti múlẹ̀. Bó o bá lówó, ìwọ fúnra rẹ o lè lọ. O ní ẹ̀bùn láti máa bẹ̀yàn wò, o lè lọ láti máa lọ bẹ̀yàn wò. O ní kò sówó, tí ò bá sówó, o sì lè lo ipa tí Ọlọ́run fún ẹ láti rí pé kékeré tí o ní náà láti pé kó máa fi ran àwọn èèyàn, kó fi ràn wọ́n lọ́wọ́. Tó, ìpàdé tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.